Èṣí o, ó mà ṣe o. Bàbá Alhaji Bello jẹ́ Ọlọ́run nípẹ́ ní òwúrọ̀ ọjọ́ Etí ọdún àwa. Erinwó kò lè dìde, akọni ṣubú, igi tó tọ́ pẹ́ nígbó, ó ṣe. Bàbá Alhaji Bello jólúwa Ọlọ́run nípẹ́. Ilé ayé, ilé asán, àfọwọ́bá filẹ̀. Ẹni roko, ẹni rodò, ó máa padà sílé o. Ilé ayé àwa nájà ní ọ̀run nílé gbogbo ria. Àwáyé mọ́ lọ́ọ̀kan mọ̀ sí o. Ọ̀run nìkan làrèmabọ̀. Gbogbo ria bí yéé la dágbádá kú o. Ǹjẹ́ àgbélé ayé ṣe rere? Ìyẹn ará mi ń rílé bàbá Alhaji Bello nílùú Ìbàdàn. Báwọn ènìyàn ṣe lọ bẹ́ẹ̀ ṣe bọ̀, ó mọ̀ ṣe o. Ikú dóró. Ọmọ bíbí ìlú Ìbàdàn mọ̀ ní bàbá Alhaji Bello nípínlẹ̀ Ọ̀yọ́. Ìwádìí àtúnṣe ó jẹ́ kó yé wa pé apá àríwá ni bàbá Alhaji Bello ti lo ọ̀pọ̀ ìgbé ayé rẹ̀ kó tóó di pé ó mú ìlú Ìbàdàn ṣe ibùgbé láti bíi 20 ọdún sẹ́yìn. Ìwádìí àtúnṣe ó tún jẹ́ kó yé wa pé àti ọmọ ọdún 10 ni bàbá ti ń ṣe wáàsí. Bàbá jẹ́ olùkọ́ni ní iléèwé Ansarudeen College tó wà ní Saki ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá bí n dọ́run kí n sọ̀run re, ó dìgbòóṣe ìmọ̀jọ̀kùn kí n má jẹ́ kòló, wọ́n bá jẹ́ lálẹ́dẹ̀ ọ̀run ni kí n bá wọn jẹ́. Ó dàbọ̀.
Nǹkan mẹ́ta lójú wa lọ.
Allah.
Ẹ dákẹ́ ariwo.
Wọ́n ní ká farabalẹ̀.
Nǹkan mẹ́ta jù wá lọ, bàbá. Nǹkan mẹ́ta jù wá lọ.
Mẹ́ta.
Nǹkan mẹ́ta jù wá lọ.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, alimọ́ọ̀tù. Ikú jù wá lọ.
Allah.
Àrà tó bá wù ló lè fi wá dá. Ó sì ṣòro ó dágbére pé lágbájá ń tẹ rírí ń sọ̀rọ̀ òun. Ẹ rí i pé ń sọ̀rọ̀ bí ẹni tí ń dágbére, kò dágbére kankan. Ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu ẹ̀ lásán la kàn ń gbọ́. Bẹ́ẹ̀ bá sọ fún pátárẹ́lù ń bọ̀ lálẹ́, yóò sá kúrò níbi tó wà.
Ah, ikú jù wá lọ o.
Ikú jù wá lọ.
Al-mautu.